Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Abike, like my one of my friend husband was telling me today, Abike, you need to realize that you are a revolutionist. I said, I'm a revolutionist. He said, yes. You don't know how far your voice goes. You don't know how many lives you touch here and there. You don't know what your voice can do when you come online. That you don't want to know how far this very case has gone all around the world. That it is virtually all the cities in America that plays my voice, plays my show, and discussing about this very issue. It's been the talk of the town because the lady involved is a renowned debtor. Like I keep saying, it's not our first time, it's not our third time, it's not our, in fact, it's been uncountable. So therefore, I don't want any of you that has been calling me to treat your case with Tara to feel offended. Because you see, me, ó bá ti débì kan sí, bó bá ti ìtorí àti pariwo pariwo, and bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kọ́bọ̀ ò tí ì jáde. We have not been able to recover ordinary $1 out of the gold. All you can all testify to it that I played a voice promising Sunday, which is the same style, the same pattern, the same method she uses with virtually all her victims. She keep posting them day after day, week after week, month after month. She keep posting them till they get frustrated and let go of the money. That's what she has always done. Nígbà téèyàn bá fi ọdún 10 pilẹ̀ wèrè, àwọn Yorùbá máa sọ pé ìjọ́ wo ni wọ́n fẹ́ já, ìjọ́ wo wèrè ọ̀hún gan fẹ́ já bó bá fọdún 10 pilẹ̀. So ó ti mọ style ẹ̀. Unfortunately, some of you fell for it, and I feel very sorry for all of you that fell for that fraud tactics. Mo mọ̀ a lè blame yín, a lè sọ pé ẹ gọ̀. Àánú, ẹni tó bá ti láàánú lójú, ó máa máa ní àánú yẹn lọ ni. Ẹ ti fall fún gbogbo gimmicks ẹ, gbogbo tactics tó máa ń lò, kò sí ohun tá a lè ṣe sí. Ẹni tó bá ti jẹ́yàn tó láàánú, it's like èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, oore ò pé mi. Some of the people following me here will tell you pé mi ò ń ṣe ẹni tó re pé àìmọye tí mo ti ṣe lóore, ṣe lóore, ṣe lóore lórí ìkànnì yìí náà ni wọ́n máa fi ibi sán ni. Mo ti yọ Ọlọ́run rí pé ṣé kí n má ṣoore mọ́, kí n kúkú máa ṣèkà. Àmọ́ a lè torí pé abara mú oore jẹ́ fi oore sùn ní ṣe káwa tọwọ́ bá kà ká ní kí ìkà ló kù. Àtórí àtìkà gbogbo yín lẹkún mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí èyí tó gbé. Gbogbo ẹni tó bá bọ́ sẹ́yìn tó ń bá tọmọ làkejì ẹ jẹ́ tó ń ṣe àìda, ó máa padà wá rí ìpò ẹ̀. Bó o tún bọ́ sẹ́yìn tó tún ṣe dáadáa sọmọlàkejì ẹ kẹ́ni tó ṣe fún màmọ́, ó tún máa padà wá rí ìpò oore yẹn náà. Whatever we sow, we reap. If we don't reap it, our children will reap it. So I hope you understand me there. Please pardon me. I won't be able to, sorry, I cannot entertain any form of calls right now. So please, whoever calling me, allow me to be done with this one. So we are live on Facebook, we are also live on TikTok, and we are live on Instagram. I told you guys that there's an update. We'll start from here. Mo ti sọ fún gbogbo yẹn, jẹ́ n lower music yẹn. Pardon me, I look tired tonight. I am tired. When I'm tired like that, all I do is just put on one of these my boo-boo. I'm not in the mood to wear jeans or anything tight because I'm gonna resume to bed soon, as soon as we're done here. So I mentioned the other time that Ara, the gold is not lost. You sold the gold. You exchanged the gold for cash. And the gold is in Indianapolis. And I mean it. Now I have mentioned the city where she sold the gold. We have two gold jeweler. So I'm just going to go straight to the point. We have so many gold jeweler in Indianapolis, but we have these two particular ones. So gbogbo yín tẹ́ máa ń sọ pé ẹ kó gold fún Ara, Ara gbé gold yín jẹ.
Ìbá ṣe pé bẹ́ẹ̀ ṣe gbé fún ẹ lọ dúró sẹ́nu ọ̀nà ibi tó ẹni tó bá fẹ́ láàánú ẹ̀ lójú tẹ fẹ́ máa ya ní gold. Ìzáídà kẹ́ sọ pé kò sí gold, kó gba costume, costume náà yá yìí. Bẹ́ẹ̀ bá wá lè fún ní costume, ṣe rí ohun tí mo gbé wá fún yín lálẹ́? Kí ni gbogbo eléyìí? Ẹ̀yin tẹ́ ẹ dá mọ̀, kí ni gbogbo eléyìí? Bẹ́ẹ̀ bá lè fún tẹ wá fẹ́ ṣàánú ẹ̀, yẹrí kan rè ń bí báyìí, góòlù ni, ẹyọ kan kékeré báyìí. Ó ti tó o, ara o. Irú nǹkan tí mo lè fún ẹ rè tẹ́ pé o fẹ́ ṣakọ gold. Ṣé mọ̀ pé tẹ́ ẹ bá sọ irú eléyìí nù, kò ní dùn yín púpọ̀. Bẹ́ẹ̀ bá kórú eléyìí fún góòlù náà ní o, kò ní dùn yín púpọ̀ bí kẹ́ ẹ gbé big set. These are my casuals. I own everything here. Bẹ́ẹ̀ bá kórú eléyìí fún, ṣé ti rí? Ṣé mọ̀ pé ní farapa púpọ̀, ẹ fẹ́ ṣoore nìyẹn. In case you give her things of this size, it will not hurt you so much. Hold on a second, guys. Just one second. Oh. Look at the back. Oh. Tilẹ̀kùn látẹ̀yìn. Pardon me. My son was in the college today. So he just came back from college. Anyway, as I was saying, Baba Reni, I'm online, darling, and I'm using all my charger. Yeah. Bẹ́ẹ̀ bá kóró eléyìí fún, ǹjẹ́ ẹ máa pàdánù púpọ̀ jù? Ẹ ní pàdánù púpọ̀ jù. Bó bá ṣe irú eléyìí etí, ohun tí mo lè yá ẹ rèé o. I cannot give you that big one. Gold is gold. O fẹ́ ṣe big girl nìyẹn. Ìkan rèé. Ó pọ̀ ń bí o. Ẹni máa lo gold. I've got all my casuals in here. And all these casuals, I can still wear them to party tó bá wù mí. And if I don't wear this one, I can still wear costume. Jewelry is jewelry. I am just telling the rest of you that you are likely to fall in a trap. Even if you have to be kind to her, give her things that even if she decides to go with them. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá pàdánù irú ilé ìsìn, ẹ̀rẹ́ ẹ̀ ní pàdánù, èmi náà ò ní pàdánù. Ṣé ẹ mọ̀ pé ó máa wà minimal? Bó bá ti ń di kẹ́nikẹ́ni má pè mí for now, please. Bó bá ti ń dológun kẹ́ máa kó. I'm showing you the casuals that I have. I don't keep all my big set in the house. Àwọn eléyìí wọ́n wúwo, irin ni, ara ó máa rélè ta. Irú àwọn nǹkan tóun dẹ̀ máa ń lé wá sọ́dọ̀ yín rèé, kì í lé àwọn nǹkan kéékèèké wá. Ẹ̀ẹ̀kan bẹ̀rẹ̀ láti irú báyìí, you see, gba àwọn góòlù tèmi tèmi ní. Bó bá gbarú eléwọ́ lé lọ́wọ́ yín, ó máa tà. Ẹ jẹ́ ká sọ fún yín lẹ̀. Ṣe rí size irú àwọn nǹkan tí mo ní kẹ́ máa yà? Ẹ má yà nírú àwọn nǹkan ńláńlá báyìí o. Ẹ má yà nínú àwọn gbìngbìmù o. Àwọn ìtẹ́pẹ́tẹ́ bá lọ sọ́jà fúnra ara yín, tẹ́wọ́ pé Ọlọ́run ṣàṣàánú mi, ó ti gbé lọ 3,000. Àwa rírú ẹ̀rí ṣe rí. Nítorí ṣe rí most of gbogbo ẹ̀yin tẹ́ fọ́ fún ẹ rate ẹ as big girl lẹ́sẹ̀ gbé àwọn big set yẹn fún. Àmọ́ bẹ́ẹ̀ bá roṣẹ́ tẹ́ ṣiṣẹ́ ẹ ti rọra fún láwọn ẹlẹ́gbẹ́ ṣe bó o ti mọ ẹlẹ́wà aṣàpọ̀n àbúrò ilé ti dá só mọ́wọ́ bẹ́ẹ̀ ilé ti dá ńlá yẹn á ti pọ̀ jù. Ẹni tí ò ṣiṣẹ́ góòlù rìgìdìrìgìdì kò deserve láti wọ góòlù rìgìdìrìgìdì. Kí mo tún gbé síbẹ̀ yẹn náà. Mo sì tún ní màrótò kan bíbá yìí ilé yáyàn. Eléyìí ti pọ̀ jù fún, kò ṣiṣẹ́ ẹrú ẹ̀. Ẹni tí ò ṣiṣẹ́ ẹrú ẹ̀ ò gbọ́dọ̀ wọrú ẹ̀. Ṣé ẹ rí, ẹ máa fúnra ara yín, ìjọ tẹ bá ti jẹ́ kó mọ size ẹ̀ pé à eléyìí tó fẹ́ kó yẹn ti tóbi jù o, mi ì ní lè fún ẹ, ó tóbi jù, ó tóbi jù, mú eléyìí bẹ́ẹ̀, mú kékeré yẹn. Bó bá gbẹ́yọ kan yìí lọ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ gbé gbogbo set, ṣé mọ̀ pé ó ń dà ẹni tó lè let go of irú àwọn eléyìí gan, ó ti yó nìyẹn o. Torí bẹ́ẹ̀ mi bá fún irú eléyìí, mo fi Jésù búra, mo máa lọ dúró lẹ́nu ọ̀nà party hall. Bí n bá fún irú eléyìí, máa lọ dúró sẹ́nu ọ̀nà ibi tí wọ́n ti ṣe party. Irú wọn, èèyàn máa ń bá wọn rẹ́rìn-ín ọ̀rẹ́ àti máa ṣe báyìí sí i. Kínní yẹn. Ọ̀rẹ́ mi jáwọ́ tọ́lẹ̀, jáwọ́ tọ́lẹ̀ tí mò ń travel lálẹ́ ìyá lálẹ́ òun mo fẹ́ lò ní France lọ́la tí mo sọ fún ẹ pé mò ń lọ. Kò bá nǹkan kan dé.
Mo ń sọ ní o, I know why I'm saying this o. Some people are still pitying her. They are saying ṣe bóyá nǹkan ni, ṣebí kò mọ̀ pé ó máa sọnù. But if you have to borrow her, let it be minimal, something pimpini pimpini. Ìrọ̀ àwọn tẹ́tí mi yìí ẹ lè gbé fún. Góòlù ní góòlù ń jẹ́ dandan kọ́ ni kẹgbẹ́ oníbàṣíà fún tó máa pa yín lára tó yìí. So this has happened, but for those of you that still you are pitying now, kìnnìkan kìnnìkan, ẹ ṣe ni wọn. Orí olè kan ara àwọn olórí ibú kan lórí yìí. A sì ń bọ̀ níbi tá à ń lọ. Ṣe rírò àwọn wèrè olórí burúkú tí wọ́n ń ṣàìdí ẹ̀rí tó lóhùn olórí Ọláyínká Ojúróngbé, ara àwọn ìyá òfò, ìyá olórí burúkú má ṣàǹfààní tí wọ́n tó ń support ẹ̀ lélẹ̀. Mo rí comment ẹ̀ tó láwọn àkọ́bí òun jalè, wọ́n gbé owó Ọ̀ṣádáre lọ. Àwọn ìyá olórí burúkú ó ṣá málámálá tó ti tá a fún àwọn rí. Mo rí gbogbo comment ẹ̀. Yínká Ojúróngbé, mò ń bọ̀ wá báyìí. Ah, lẹ́sọ̀ àjẹsẹ́gẹ̀yà ọ̀rẹ́ kékeré ni nǹkan kọ́kọ́ fẹ́ fi ẹ̀wọ̀n ayé pé ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support ẹ̀. Mo rí comment ẹ̀, mo rí gbogbo ohun tó filẹ̀. Ẹ̀yin ìyá òfò, ìyá àdánù, aláyébàjẹ́, tẹ́ kì í dúró síbi táwọn ọmọ yín fi yín sí títí yín ti ta. Ẹ̀yin ẹgbẹ́ olè versus olè, ẹ̀yin nìyẹn, àmọ́ bí tẹ́ ti wà. Now back to the jewelry. I said it that she never lost any jewelry. There is a jeweler that I am going to mention first. That very jeweler was the very first person that Ara tagged as the seller of anti-jewelry and of Auntie Enny's jewelry. She's called Sim Gold Jeweler. Sim Gold, I'm sure you can hear me. There's possibility you are here with us, and there's high possibility that your friends are on this live chat. You were the first person that posted Ara in that very jewelry that she borrowed from Auntie Enny. How can you tag yourself to the jewelry that you did not sell to her? That's impersonification. You are not the one that sold the jewelry to her, but you posted Ara with that very jewelry as the seller of that jewelry. You let people know that you are the plug, the gold plug of this very missing jewelry. I am going to show, it's not the first time. That's you there. That's Sim Gold. Can you guys read it? That's Sim Gold. That's Sim Gold. That's Sim Gold. That's Sim Gold. Now, listen. This very gold Ara is wearing here, the one she wore on this white, she borrowed this one too from someone in Houston. This very gold that she was putting on here was borrowed. She borrowed this one as well from someone. You see? Koni. Because as we were saying, had it been she has heavy jewelry like this, even if it is just 80 gram, 90 gram, maybe she will give it back to Auntie Enny, ẹjọ́ exchange it. Now I'm going to show where Sim Gold was tagged. Ara tagged Sim Gold as the seller of this jewelry. Sim Gold accepted the tag and also posted Ara as the seller of the jewelry that we are talking about here. That is the missing jewelry. Ẹ jọ̀ọ́, ẹ yá mi lóyìnbó wo náà tún máa ń pè under the law. I mean, that's false information. Let me just put it as simple as I understand. Number one, it was not you who sold the gold. You create a wrong impression. So therefore, whoever that Ara is selling the gold to can have that belief that she paid you to get that jewelry. If she had paid you for the jewelry, if you had posted her for the same jewelry, She has every right to resell it to whoever she wishes to resell it to, because you have confirmed on your page that you sold the gold to her. And you know that is false information. She borrowed the gold. Ṣé impersonation, impersonification, àbí impersonation or whatever. Ẹ bá mi kọ́, ṣé nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn, ihun tẹ́ ṣe yẹn. Ẹ̀yin kọ́ lẹ ta gold yẹn fún Sim Jeweler. She wore the gold, trying to create a wrong impression, a false impression, sorry. And you accepted that, not considering the negative effect that is likely to have on your product in future. If I don't buy something from you and I suddenly tag you to a gold that you knew nothing about, why would you repost me as the plug for that gold? That has paved the way for Ara to resell the gold to whoever. Haven't seen what you posted pé ẹ̀yin lẹ tà, wọ́n rà lọ́wọ́ ẹ̀ pé ọwọ́ Sim Gold ló ti rà kíní yẹn. Mo fẹ́ kẹ́ di ẹyọ kan yẹn bẹ́ẹ̀ pé Sim Gold Jeweler ní Indianapolis, òun ló tag Ara pé ọwọ́ òun ni Ara ti ra kíní yẹn. Now I'm going to now read this. That is video from Sim Gold Jeweler. Can you see that? Can you see that there? Can all of you see Sim Gold there? Can you see her name? Nísàlẹ̀. Now, Sim Gold wrote, again, can go to Sim Gold. Congratulations on your 50th year anniversary. Many more beautiful years to celebrate. Thanks for the love, support, and patronage. God bless you, Mama. Jewelry by Sim Gold Jeweler. Fabric by Sim Stitches Fashion. Gele and Ipele by Sim Stitches Fashion. Celebrant Arasho's event and party. That says a lot. If you continue like this, there's likelihood this would affect your business. This is a stolen jewelry, a borrowed jewelry that got sold off to the market by Aramide Arashow. Why would you, as a gold jeweler, tag yourself to a jewelry that you did not sell? You acknowledge that this gold, she posted you first, and then you now, hold on, everyone sending me messages, mi ò lè kà, because I'm using virtually all my devices right now, except the one I have here. Now, ẹ̀yin kọ́ lẹ ta gold, ẹ̀yin kọ́ lẹ ní gold, ẹ mọ bí gold ṣe jẹ́. Ó dẹ̀ tag yín, ẹ̀yin náà wá gbé same gold tí ẹ mọ bó ṣe jẹ́. Èyàn ò ra gold lọ́wọ́ yín, kò sọ any other plug tó ta gold fóun. Ẹ bí pé ò ṣe tag ẹni tó ta fún ẹ gangan. Ẹ dẹ̀ mú orúkọ yẹn, ẹ dẹ̀ bí false information yìí sórí brand name yín pé ẹ̀yin lẹ ta stolen jewelry yìí fún Ara. Am I making some sense, guys? Am I making some sense? Am I making some sense, everyone? I have gone round and round and round doing my due diligence because we know 100% that Ara sold off this jewelry. Ó fi yáwó, ó tà, whichever one. Kí ló máa mú you, I'm sure you suffered hard to build this brand, Sim Gold. You did not sell this jewelry to her. She decided to tag you that you sold this jewelry to her. And you acknowledged it on your business page that you sold her this jewelry. You also said thank you for your patronage. Did you sell this gold? Was this gold sold by you, Sim Jeweler? Why did you acknowledge on your page pé ẹ̀yin lẹ ta gold yìí? So tẹ́ bá sọ bẹ́ẹ̀, Ara has every right láti gbé gold yẹn lọ tà because Sim Gold ti kọ síbẹ̀ pé òun lòun tà fún. Do you understand, sis? I'm not fighting you. You know more than we know. That's why you tag yourself to the gold. That is not your product. That brand is not from you. Why would you tag yourself to the gold that you weren't the one that sold to her? You are creating false impression. It means any other thing or gold jewelry borrowed from Ole or anybody, tán bá tag yín ní nǹkan stolen item, you can accept it on your wall and bear the consequences pé I don't care. This is totally wrong. Ẹ mọ bí gold ṣe jẹ́ lọ́rùn ara, knowing who she is, you shouldn't have tagged yourself to the gold. Pardon me, guys. Now, the gold got missing. She sold it off. Should we say she sold it to you after you tag yourself to this gold? Is it with you? You have accepted that you sold this gold, and the gold she's wearing here apparently belongs to Eniola Abiodun Iyabeji. Does that mean that when people decide to steal or kàn gbé nǹkan tó bá gbé wá fún yín, ẹ tag ara yín sí orí nǹkan tán jí àbí tí wọ́n lọ yá tí ò kì í ṣe títí yín? Because obviously, ìjọ tara sọ pé òun fẹ́ lo gold oní gold yẹn rè, òun lẹ́yìn náà Sim Gold Jeweler lẹ́dẹ̀ gbé sórí wall yín, same picture, same video that you sold the jewelry. Everyone can see that is your name there. That's what you wrote. That's Sim Gold Jeweler. That's your picture down there. I'm sorry, that is the other way around there. Can you all see? Again, oh, I can't turn the camera backwards. I would have, because I've got three devices. Message yín nìyẹn fún ara. Bẹ́ẹ̀ ṣe tag ara yín nìyẹn. So ẹ má wulẹ̀ lọ yọ o. I've been doing my diligence and that's why I look tired. So I have taken all the information I should take under that very comment. I have taken all the screenshots we were to take, so don't bother to pull it down. You did not sell the jewelry to her. What you did there is rubbishing your brand. It means when next she goes to steal anybody's gold or to covet anybody's personal valuables, you can be easily approached to pin that to your own product, to your brand name. Hence, the person has every right to resell it to whoever, either in the open market or in the closed market, because you have admitted that the gold is from you. Nǹkan tára ṣe rí ta nìyẹn. Now, ta ló ta fún ma? Mama Sim Gold, Auntie Sim Gold. Do you know anything about the gold? You attached yourself to the gold. You claim to be the plug for that gold that Ara stole from Auntie Enny. May we ask you, did she bring it back to you to resell for her? Is your reason for posting it because you want to resell for her? You admitted. I'm not pinning anything on you. I'm only asking question. This is a gold set that you did not sell to her, but you took responsibility for it in public. It is on your business page that this gold was sold by you, that you are the plug for the gold that Ara stole from Auntie Enny. So we have every right to now ask you that after she used the gold, was it taken back to your brand for you to resell? That is one. Now, I've got another one that I want to break to all of you. Let me break the news. Shall we? TikTok. Shall we? Instagram. Shall we? Facebook. Okay. Ara, you came out the other day. I'm talking about the day that you called me out on your chat, that you were cursing heavily on yourself and your family, not me, just because I am thinking of this case. Abike Jagaban is not regular. I always tell people, I am not your regular blogger. I am not regular. That is why you should never cross paths with me in a negative light. Don't try it. Because when I don't want to let go, me ni let go until tí n bá expose yín fáyé. Mi mọ iye ọjọ́ tó máa take mi. Mo sọ fún ẹ pé àrà, ṣé o fẹ́ ká yanjú kíní ìṣó máa sanwó? But obviously òun parọ́ ni ní gbogbo ọjọ́ tá à ń bí ẹ pé Sunday, Sunday, Sunday ti kọjá, àná ti lọ, èní náà tún ti dé, ó rí owó san. Mo ti bá Tiglam sọ̀rọ̀ earlier on lẹ́nìí. We discussed, but I don't want to say whatever it is that's all ní orí bíbá. But everybody fẹ́ ká fún ẹ ní benefit of doubt pé o máa san owó yẹn. Now, apart from that very one that I just mentioned, I'm coming back to it. Same Gold.
I'm coming back to you. Now, this is another jeweler called Sell It Off in Indianapolis. Guys, go to Sell It Off. Sell It Off by Image. Did you notice that I have been telling Ara that you are Oluwaye borrow to sell it off? Do you want to ask me what it is with this very one in Indianapolis? To all of you, this is the Sell It Off. Hello page here, òun ni. This is the phone number she pinned there. I'm going to show you now. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹgbàlágo, ṣẹ́ ti rí, ẹ ti rí, ẹgbàlágo, ṣẹ́ ti rí, ẹgbàlágo, ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí, ẹ copy ẹ̀ dáadáa, ẹ̀yin ará Amẹ́ríkà, Sell It Off yẹn lélẹ̀, Sell It Off yẹn lélẹ̀, Sell It Off yẹn nìyẹn. Ẹ máa wò ó kíákíá, mi fẹ́ kẹ́ rí, bẹ́ẹ̀ bá lè screenshot ẹ, tètè screenshot ẹ, Sell It Off yìí, ẹ screenshot ẹ, Indianapolis ló wà. Sell It Off yẹn lélẹ̀, ẹ screenshot ẹ, ẹ̀yin ti Instagram, Sell It Off lélẹ̀. You can't see the full screen. Ẹ̀yin ti Instagram, you should. That's it. I'm showing you here. Can you see? Oh my God, I can't turn my camera the other way. Like, seriously, I've got too many things around there. Can you see? Ẹ̀yin ti Facebook, ṣé ti rí? Ẹ̀yin ti rí. Now, ẹ lọ béèrè lọ́wọ́ Àrà pé ṣó mọ ẹni tó ń jẹ́ Sell It Off yìí or not? Does she have anything to do with her or not? To those of you close to her, ẹ lọ béèrè lọ́wọ́ Àrà pé kí ló dé tó sọ pé kí Sim Gold Jeweler kọ́kọ́ tag mọ́ gold tó mọ̀ pé wọ́n kọ́ ló ní, gold tó mọ̀ pé ó yá, gold tó mọ̀ pé wọ́n kọ́ ló ní. Ẹ béèrè lọ́wọ́ Àrà pé kí ló dé tó sọ pé kí Sim Gold Jeweler, and Sim Gold Jeweler, everybody ló ní business ethics, right? There should have been some lay down rules for your brand. You do not want to do anything to jeopardize the integrity of your own person that will now affect your business in a negative way. Why did you agree with Ara pé ẹ máa sọ pé ẹ̀yin lẹ ta gold yẹn? Òun ló ṣe ṣe fún Ara tó ṣe gbé kinní yẹn wá, tó ṣe pòórá sáàrin mọ́ bẹ́ẹ̀ yẹn. 'Cause ẹ̀yin kọ́ lẹ ní gold, ẹ̀yin kọ́ lẹ ta gold. Èèyàn ò lè wá bá mi sìn kó sọ pé Àbíkẹ́ owó earring kan jọ, mo fẹ́ gbé sọ́dọ̀ mi pé èmi ni mo tà fún ẹ. Máa ní ẹ̀yin kọ́ lẹ tà fún mi o, ẹ má gbé síbẹ̀. Because tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, tí Àrà bá gba gold oní gold àti jí lọ tà lẹ́yìn, nítorí ẹ ti sọ pé ẹ̀yin lẹ tà, àwọn tó fẹ́ tà fún òní question ẹ̀, wọ́n á ní Sim Gold ló gbé síbẹ̀ pé òun lòún tà fún. Of course, àwọn ibi tó ti rà náà kò lè jẹ́ gold oní gold. Tó bá jẹ́ gold oní gold, ṣé Sim Gold máa wá gbé síbẹ̀ ní pé òun ní gold plug ẹ̀? Ẹ gbé original owner of the jewelry, ẹ mọ ibi tó ti rí jewelry, ẹ̀yin kọ́ lẹ tà. That is where we are faulting you. Ẹ̀yin kọ́ lẹ tà, and that is why where we are bringing your name in. A gold that does not belong to you, you didn't sell it, but you choose to admit in public that you are the seller of this supposed gold that is missing. That's why. Do you get it? And now the other one, Sell It Off. Ara, let your conscience prick you. Olè ní ẹ́. Mi ò ṣẹ̀ṣẹ̀ sọ ara gbèsè. Tí o bá bọ́nú eléyìí, mo doubt bóyá lọ́lọ́run máa dáríjì ẹ́, because ìṣẹ̀dá gbogbo orí kọ̀ọ̀kan tó rẹ́jẹ tó gbomijé lójú wọn, wọn ò yọ́nú sí ẹ. Ìṣẹ̀dá ọmọ wọn, ìṣẹ̀dá ọkọ, ìṣẹ̀dá ìyàwó kò ṣàdúrà fún ẹ. Gbogbo ohun tá a bá ń ṣe láyé, ìtépè ní gidigidi bá ti ń jáde ńbẹ̀, bí ò bá já ẹ̀ á jọ mọ bóyá ò mọ̀. Èèyàn kì í daṣọ aláṣọ, aṣọ aláṣọ òun lọ̀gá títí ẹ̀ ń dàbora. Ó wá dàbora tán kó jí láàárọ̀ kó má ṣọ padà fáláṣọ. Ìwọ ń òun jẹ́run, òun yá, òun bàjẹ́, ó tẹ̀ mọ́lẹ̀, ó lò ń lòkulò.
How long la fẹ́ máa fi bí ẹ̀pà lú ẹ̀? You have a terrible aura. You have a terrible aura. Ó ti lọ́ta tó pọ̀ o. Mi ò wá bá ẹnikẹ́ni tí ò fẹ́ràn ẹ sọ̀rọ̀. Ǹjọ́ mo ti tán ti ń pè mí tí n bá ti rí pé àwọn tẹ́tí ní long term feud, ṣùgbọ́n túmọ̀ feud ìjà. I don't entertain their calls. I know they have something to say about you, but I just let go. Kí ló fàjàwọ́ àti Àmàlà Zone? Kí ló fàjàwọ́ àti Àmàlà Zone? Ṣebí fóònù ló palẹ̀ mọ́. Ẹjọ́ wà ní patí. Fóònù Sùnbọ̀ sọnù, ó miss. Gbogbo ẹni tó wà around ń bẹ̀ lẹ́jọ́ ń wá fóònù, including you. Òun bá wọn wá fóònù tó sọnù yẹn. Ìwọ náà ṣe à ibi ló fi síbi ẹni ká wá lọ. Ìgbà tán máa pe fóònù ara ìsàlẹ̀ báàgì ẹ̀ màná ti rí fóònù. Nígbà tán bẹ̀rẹ̀ sí ní ring fóònù, tí fóònù Sùnbọ̀ Àmàlà Zone bẹ̀rẹ̀ sí ní ring jáde, abẹ́ báàgì ẹ̀ mà ní mọ́tò táàbúrò Sùnbọ̀ yá ẹ̀ ń kọ́. Tìjà tìkúùkù ló fi rí gbà padà nígbà tó sọ di agídí. Ìjọ wo ló fẹ́ change? Ìjọ wo gangan ló fẹ́ change? Hmm? Ìjọ wo ni? Hmm? Ìjọ wo? Ìwọlé ní ìwọ lánàá bí ẹkún àpọ̀kọ jẹ. Oríṣiríṣi ló kún lọ́wọ́ ẹ̀. Bó o yá nǹkan, wàá jí nǹkan. Bó o jẹ ogún ológun mọ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní bully wọn torí pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ padà. Òun ni mo ṣe sọ fáwọn tó bá mi sọ̀rọ̀ lẹ́ni pé o need the spiritual deliverance. Like, I'm tired. Ó ti sú mi. So after today, I'm gonna take a long break from this case because, oh, báwo ni màá ṣe sọ, orí ẹ̀ ò ríra ẹ̀ bó ṣe rí. For the mere fact pé o fẹ́ take accountability for the things you've done, it is infuriating enough, annoying. It is so appalling and despicable. Like, seriously, you brought a lot of people that love you shame. You brought them embarrassment. No doubt you are a brand. You are doing well. But what do you do with the money that you make? We were all here when you were moving into that new house. Ẹnu ẹ ló fi ń sọ pé lágbájá ló ra gbá fún ẹ, wọ́n ra àwo fún ẹ, wọ́n ra sófà fún ẹ, wọ́n ra kinní kan fún ẹ, wọ́n dá gbogbo ẹ̀ fún ẹ ní. So what do you do with the money that you make? Ta máa rí i pé wọ́n ń ṣe kí ni? Òun ná lójú agbo, ṣòfin ránṣẹ́ sílé ni, òun kọ́lé sọ́run ni, òun kọ́lé sáyé ni. Ó ò ralé nílùú òyìnbó, ó rent ni. Má ṣe kọjá rẹ̀. Bó bá jóúnjẹ ló ń jẹ lọ, reduce ẹ̀. Àwọn tó ń faṣẹ́ ojú méjèèjì, wọn ò gbálé $2,750 ẹlòmíì. Well, àwọn kan gbà because wọ́n ti arrive, wọ́n ti tó bẹ́ẹ̀, àbí wọ́n ní large family. Bí apá ẹ̀ ò bá ká ilé 2,750 tán, ló lọ gbà bí 2,500, lọ wálé oní 1,500 sódà gbèsè ò ní pa ẹ́. Gbogbo wa la mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Gbogbo wa pátá la mọ̀ bó ṣe rí. So sit down and have a rethink. This is not ordinary. Mi ò lè treat gbogbo case tó wà nílẹ̀ tán torí it will just be time waster. Like I discussed with some of the people that are known to you earlier on today pé gbogbo wọn gan sọ pé ó ti sú àwọn náà pé, but like I said, they are quoting me verbatim. They are quoting me verbatim based on what I said yesterday online, that I wish to see a better version of you. Like, seriously, I just wish you would sit down and have a rethink. Have that reflection time. Question yourself, answer yourself. Be truthful to yourself. Challenge your inner authority and ask yourself, why am I doing this? What's the way? How? What could have caused this? How can I get out of this? How can I reintroduce myself to the lovely people that I have lost during the quest to form Big Girl Online? Do you understand that English? There is a time that we, our outer person, have to challenge our inner person. It has happened to me before whereby There's so much, is this one, Abike, Abike, Abike. What am I doing? I'm not hurting anybody. I only run a no cyberbullying team. They serve, but they don't want to take. But do I have to relegate myself to their level every time? Because when I look at virtually all of them, I can really see one or two that can match up to my own radar. So I ask myself, how did I get here? Ẹlòmíì á sọ̀rọ̀ sí, I look at them, everything, all their lies, their defamation, I look at them and you see, I can't change them, but I can change me. That's what I told myself. These animals ain't ever gonna change. But because you can decide to leave. Pick your battles wisely. Ara ilé gan darapọ̀ mọ́ ará ìta. Àmọ́ tí n bá fẹ́ bi ẹ́ pé báwo ni wọ́n máa sọ Yorùbá yìí pé ṣé o mọ̀ pé tógiri ò bá lanu, aláǹgbá ò lè kó wọbẹ̀. Tó o bá wo àwọn ìwà burúkú tó ń wù yìí tó fi ń dójú tóbìnrin yìí, kò sẹ́nikẹ́ni tó fẹ́ rí títí ẹ rò. O mọ bó ṣe ń package ara ẹ̀, ó pọ̀tọ̀pọ̀tọ̀ kò kiri pọ̀tọ̀, ó ṣáà ń pack ara ẹ̀, ó kiri pọ̀tọ̀ kò kiri pọ̀tọ̀, òun gbogbo ẹ̀ pọ̀. And you are quite entertaining. Let me tell you one thing. If you improve, work on your brand and stop all this behavior, you can become better. Ó sú mi, as in, I had it up to here and mi ò lè sọ nǹkan kan mọ́, ó ti sú mi. Case yẹn ti pọ̀ jù. Èmi ò sì lè fàsìkò tèmi ṣòfò. Okay, I think, hold on, guys. I'm going to answer to Sim Gold here. Sim Gold Jeweler just left a comment that she's my brand ambassador and I paid her for what I work. Now, I understand, woman, that she is your brand ambassador. But I ask you a question. If someone is your brand ambassador, the only thing she needs to brand for you are the things that you sell or that you give her to wear for you. I have been a brand ambassador before. I have sold properties for some people. They will not ask me to go and stand on somebody else's property to create wrong impression out there that it is their own property. Eh? That is against their company policy for me to go and stand on somebody else's land and say it is A and B land, A and B property land. You knew quite well that that very picture that you posted, that very video you posted is not your brand. You did not sell it. Why did you post it and tag yourself as the seller of that particular jewelry? Can you answer me? Is that part of branding? Yes, she's your brand ambassador. I have branded for a whole lot of people before. I've taken a whole lot of endorsements with beautiful incentives. But I will never dare put what does not belong to them on their page, and neither would they tag themselves to whatever it is not from them in me. That's the question. It's so straight. Do you understand? Am I making some sense, people? Am I making some sense? I don't know if you are listening. It is against your brand. I don't know. Your brand, very unethical. Against your brand policy. I don't know. Or maybe perhaps you don't have policies here. But ẹ̀yin kọ́ lẹ ta gold. Ẹ jẹ́ n sọ Yorùbá. Ẹ̀yin kọ́ lẹ ní gold. Ẹ mọ bí tára ti rí gold. Kò lè wọ gold tí ò ṣẹ̀yìn lẹ́tà. Kẹ̀dẹ̀ tag ara yín to it pé thank you for your patronage on this very one. That's what you wrote there on that gold that she stole. Because ó ti di stole báyìí. Kò sọnù. Kò sọnù. I'm not attacking your business, don't get me wrong. So you see, anybody can come to you after that and say, gold tẹ tà fára yẹn tẹ tag yín yẹn. Ara yín mo fẹ́ irú ẹ̀. And before kẹ́ tó tag ara, ẹ gbérú gold yẹn sí wall yín o. So àwọn ẹlòmíì máa wá wá sí wá nírú gold ara la fẹ́. Tẹ bá wá nírú ẹ̀ nú ilé tẹ́ ẹ gbé síta tẹ́lẹ̀ yàtọ̀ sí fọ́tò ara, ẹ lè lọ tà lẹ́yìn pé kán rà. Ẹ má bínú o, with due respect o, sister mi, ẹ lè pè mí afterwards. Ibẹ̀ ẹ mọ nọ́mbà mi lórí WhatsApp, 074 481 66 348. I repeat, 074 481 66348. So I have been doing my diligence for the past few days on her and where she sells her gold. Gbogbo gold tó jí lọ́wọ́ àwọn èèyàn, ẹjọ́ torí Ọlọ́run, ṣó ṣèmùlẹ̀ pẹ̀lú àwọn èmèrè tó ń jẹ gold ni ló ṣe jẹ́ pé gold gbogbo èèyàn tó bá gbà láyé yìí ló máa ń sọnù, kò dá padà. Àfàwọn tó bá lọ dúró lẹ́nu ọ̀nà ẹ̀, ó léèyàn kan tó sọ pé tóun bá ti ya ń gold tóun pé òun mọ bóun ṣe máa ń ya ní gold. Ó lóun máa ń lọ sẹ́nu ọ̀nà ẹ̀ ńjọ́ kejì bẹ́ẹ̀, òun máa sáré lọ gba nǹkan tòun ni. Ó nítorí ẹ̀ lòun ò ṣe fall victim bí àǹtí Ẹniọlá. Òun náà ti mẹ́ni tí mò ń sọ yẹn. Ìyẹn ni tó bá ṣe ń ṣe party tán pé tó bá máa jíjọ́ kejì, òun lòun máa ń kọ́kọ́ kọlẹ̀kùn ẹ̀ pé àwé àwé tètè bá mi gbé mí ì tiẹ̀ mọ wá ìtẹ́ ìyá ẹ̀ ìyá láwọn yẹrí kéékèèké. Gbogbo nǹkan tí mo fi wọ̀nyí pé ó dá lọ́wọ́ eléyìí, lọ manage ẹ̀ lọ́wọ́ tọ̀hún, lọ manage ẹ̀ o. Irú pẹ́pẹ́ ó ti gbarú eléyìí lọ́wọ́ cousin mi, yes or no? Olè ajíbolè ló ti mẹ́ni tí mò ń sọ. Ó ti gba góòlù ẹ̀ rí, ó ti gba góòlù ẹ̀, ó ránjú mọ́ náà ní àǹtí kìnnì kan wọ́n jẹ́ dárúkọ cousin mi. Ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ fún mi góòdì yín, ẹ fún wa owó ẹ lójú ládùúgbò gbogbo ilé ẹ̀kọ́ ẹjọ́ fún mi kékeré. Òun dájà rí létí ẹ mọ́ ọmọ àlè, ó ti lù ń gbàǹjo. Bẹ́ẹ̀ ni, ó ti lù ní gbàǹjo. Ó ń gba góòlù lọ́wọ́ èèyàn torí kò fẹ́ wọ̀, ó máa ń gbà lọ́ta dànù ni, borrow to sell it off. Olè ló ń ṣe bẹ́ẹ̀. Sórí kò sí nǹkan méjì. You are ọmọ kan máa pèèyàn ní organized criminal, organized 419. Let me use that. Let me put it that way. You are well organized about your schemes. Tó bá pèèyàn ní schemer, schemer, ó ti gbọ́ rí schemer, schemer. You are a schemer nínú scam. Ó gbóná, organized criminal ni ẹ́. You know what you want. You know how to go about it. You would have laid foundation for that thing to happen. And the moment it takes off, you know the next level to propel it. Straight off. Organized criminal ni ẹ́. Ara kò sẹ́ni tó lè bá mi sọ. Organized criminal gidi ni ẹ́. Schemer, evil schemer, evil genius. Yes, ó wà highly dubious. Ní àná, ṣé àná ni? Oh, did I send the voice note? You guys remember the voice note I was playing yesterday? Oh yeah, Motiri. Okay, some people are messaging me. You guys remember the voice note I was playing yesterday where the lady said, Ara sọ pé òun sanwó sí báǹkì lẹ́kọ̀ọ́, owó táwọn ya pé kó fi ṣe aṣọ ẹbí. Ẹni yẹn náà ń sunkún ni pé òun nídìí aṣọ ẹbí. For all of you tẹ́ ẹ̀ sọ pé kọ́mọ ìlọ́pa rẹ̀, ṣé mọ iye èèyàn tóun fún ara ẹ̀ ti fi sí depressed stage, depressed condition bá a ṣe ń sọ̀rọ̀ yìí nítorí Ara ẹlòmíì ọmọ rí o. Ẹ jẹ́ ń fún yín lélẹ̀ jẹ. Let me see. The woman said, "We have never met before," because I was using all my phone, so I had to forward it. But allow me to just cover my colors here. Ah, ẹ lè rí kà báyìí, ṣé ẹ rí kà? We have never met before. Ṣé rí? Ṣé rí ń bí báyìí náà? Ẹ kà, ẹ máa screenshot ẹ kẹ́ lọ yí padà kẹ́ máa kà later, ṣé rí? The woman that I was playing her voice note said, "We have never met. She can't even recognize if she ever sees me. She got in touch through Facebook and I gave her my number. And that was how Ara borrowed that money from her that she said she wanted to use to do aṣọ ẹbí." Now let's listen to the woman's voice notes. Torí ìgbà mi kò ṣe pé àwọn ẹlòmíì gọ̀, kò ṣe pé wọn ò rí súrà àbí sign pé Ara olè ni kó fẹ́ gbá wọn. But àánú ojú ṣe wọ́n. Let's play the woman's voice note. Only one. She left it for me after we finished the chat yesterday. Because mo play gbogbo ẹ̀, she now left me a voice note pé àǹtí, nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀ pé pẹ̀lú rọ́ tó pa.
Hi, sis. Ṣẹ́rí continuation àwọn voice note ara yẹn. Nígbà tó tún sọ pé òun máa get in touch pẹ̀lú manager, òun máa send the token. From the beginning, tó bá ti béèrè owó yẹn padà lọ́wọ́ ẹ̀. Token àti ọjọ́ Sunday ni, those are her two words. So the moment she mentioned òun fẹ́ check token kan, ẹ ti mọ̀ pé irọ́ ló wà ń díẹ̀. Òun máa get back sí yín lọ́jọ́ Sunday, irọ́ ló wà ń díẹ̀. After that, mo ní okay, I have a younger one that works as one of the managers in the bank tó ń sọ.
Ó bá tún change another story. Ló bá tún di pé òun ò tiẹ̀ lè send owó yẹn. And there's a problem with the Nigerian account. Mo ní okay, there's no problem. America tó wà yẹn, I have an account there. Mo bá tún send account yẹn sí, please pay the money into it. Okay sis, mo ti gbọ́. Ìgbà tí máa pè padà, hello, in fact gbogbo ohun mi ti há, mi ìgbé fóònù mi ìbẹ́ ní kankan sọ̀rọ̀ látijọ́ ẹ̀. Mo tún rọra drop phone. I got so frustrated with her because when she actually asked for that money, you see, I don't have that money. Mo tún bí aunty mi tó gbé ní New York pé kó fún mi lówó kí n lè fún. And the reason why I did that was like, as at then, think kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ blogging at all. Things were so hard. And she said ẹnìkan ló fẹ́ ṣe wedding ní Atlanta. Wọ́n gbé contract aṣọ ẹbí fún un. Pé so at least tóun bá ṣe aṣọ ẹbí yẹn, òun máa make owó, and that is it. And that is why we should be supporting each other. Tó bá make tó bá ṣe aṣọ ẹbí yẹn tó tọ́, she will make her own profit. Táwọn èèyàn bá rí bá aṣọ yẹn ṣe rí, táwọn èèyàn rí kó deliver, and she did well. Of course, people will be more encouraged láti ṣe business pẹ̀lú ẹ̀.
Ṣé gbọ́?
Like, I knew her story from the beginning when she was duping people, but I always believe people can change. We cannot just judge her with that. Our issues náà lè ṣẹlẹ̀, but she is a blatant and a bloody liar. Blatant and a bloody liar. Then she will lie, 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 lie. Oríṣiríṣi irọ́. Oríṣiríṣi irọ́. Ọmọ mi tó wà ní college ni, ó ní, can't you see that her words are not matching, that she's lying? And I really find it to believe that she can be lying to me because I really like her. And when she went on and on and on and on like that, when it was December 2023, that was the deadline. I told her to pay my money, but she never paid the money, and I never called her back. Up till today, she never paid the money. She blocked me.
Very good. She sent just one voice note. Can you see that people are giving her another chance and another chance and another chance? Perhaps she will turn a new leaf someday and start behaving her age. She has wonderful people around her. She have love. She's got lovely people, warm-hearted people that loves her genuinely for one reason or the other. Do you want to ask me why I love her? I can't even answer myself why.